Welcome, good morning, good afternoon, good evening, wherever you are listening to me from. Thank you for watching all our videos. Thank you for your likes. Thank you for your comments. We appreciate you. Honestly, we appreciate you. And if you're new here, we're happy you find us. Please do not forget to hit on that notification button. Do not forget to hit on that notification button so that you will not miss out on our next and upcoming videos.
Nà ni o.
Wàláì bọ̀dá, ẹ má jà máa jánu online, ẹ má jà jọ máa jánu.
Alágbàkó, alágbàkó odindi ni mí, odindi àgbákò kan ni mí.
Ṣe wá rí ẹ káre láyé, ṣe wá rí báwọn ọlá ti sọ fún mi, ẹ má, mo ti gbọ́, ẹ lè dọ́dọ̀ èmi, ò lè dọ́dọ̀ yín, ì lè dọ́dọ̀ yín só ti yé yín. Ọkùnrin sì ni yín, mo mọ̀ pé alágbàkó ni yín. Ṣé mo pé àwọn èèyàn kan wà?
Àgbà odindi àgbákò, kò ṣe alágbàkó, odindi àgbákò.
Ó dẹ́ bá wà wò, èmi gangan wà ní àgbákò tẹ́ ń tọrọ fún un. Ẹ jẹ́ ẹ ní sùúrù, àgbákò ní odidi àgbákò gangan tẹ́ fẹ́ lọ náwó mú.
Gbogbo ojú tó máa darapọ̀ mọ́ wa, ẹ má gbàgbé láti bá wa máa pín fọ́nrán yìí, láti bá wa máa pín sí gbòòrò.
Èmi ni mò ń jẹ́ bẹ́ẹ̀. Ṣe pé Àgbákò gangan ní tí wọ́n ń pè ní àgbákò, èmi gangan ní àṣàsí tí wọ́n ń lò láti fi ṣàṣìyàn.
Ẹ máa bá wa like, ẹ máa bá wa share. Ẹ ṣé gan. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́.
Ẹ má wọrí, ẹsìn mi ti yín. Àgbákò tó bá rí àgbákò gangan, ọ̀ ní lè dúró tó bá fẹ́ ṣàgbákò. Èmi gangan ní àgbákò tí wọ́n máa fi ń ṣe èèyàn, tí wọ́n pé tí wọ́n bá fẹ́, tí Ọlọ́run bá fẹ́ gbàdúrà rẹ, ìní wọn nìkan dọ́dọ̀ mi. Èmi gangan ní ẹ ló bèrè, kì í ṣe pé mo fi mi ìjánu, bọ̀dọ̀ ọlá ìjánu. Èmi gangan ní bọ̀dọ̀ ọlá o. Ẹ wo, ìfẹ́ máa sọ tí ò yẹ kí n máa sọ online. Èmi gangan ní èṣù tí wọ́n fi ń ṣe èèyàn. Kí ni àwọn ẹbẹ̀rẹ̀ lọ́wọ́ àwọn ìyá nífà, ẹbẹ̀rẹ̀ wọn, ẹbẹ̀rẹ̀ lọ́wọ́ mi sálẹ̀. Èmi gangan lèṣù. Ẹ mọ alẹ̀ fún wa pé torí Díọ́lá, Díọ́lá ló ṣe àlẹ́ ẹ̀sìn à nígbà tí mo mọ̀ pé ẹ̀yin kọ́ lẹ̀ ń sọ̀rọ̀. Díọ́lá kọ́, ẹ̀yin kọ́ lẹ̀ ń sọ̀rọ̀. Ẹ ti jẹ nǹkan, wọ́n ti dè yín mọ́lẹ̀. Èmi ò lè, mo ti sọ fún èmi ò ní lọ, mi ní pín. Kò sí ọkùnrin kankan tí màá takù lọ́nà, kò sí ọkùnrin kankan. Ìwọ obìnrin tó ń lọ mú nǹkan tó fi ń dì án mọ́lẹ̀ tí wọ́n fi ń ṣe báyìí, ẹ̀yin lẹ́ẹ̀mọ̀ jẹ̀yà. Ń bọ̀, ọkọ mi ń bọ̀, torí ó lè má yíya, má lè má understand, má lè má sọrí record mi, screen record mi. Ẹ̀ Àdùkẹ́, ìwọ lọ jẹ̀yà rẹ̀. Ẹ má flag mọ́, ṣẹ gbọ́? Ẹ má flag mọ́. Tẹ́ ẹ bá flag mi, tí wọ́n bá fún mi ní suspension, mo ti develop another page tó jẹ́ pé tẹ́ bá ti bọ́lẹ̀ tán bí tó lọ sí mi, tí n bá tó bọ́lẹ̀ tán tó lọ sí mi, mẹ́ta ni wọ́n bá mi develop online torí nǹkan báyìí. Ẹ má flag mọ́. Adùkẹ́, ìwọ ni ọ jẹ gbogbo ìyá yìí o, torí mo mọ ń tọ́ ṣe tó fi fẹ́. The only way mo mọ nǹkan tó fún jẹ tí fi ń ṣe báyìí, tó fi jẹ́ ìwọ ni mẹsáyà, ìwọ ni mẹsáyà. Ẹni tó bá ọkọ tọkọ di ọjìyà, ó ti kó mẹsáyà. Ìwọ ni mẹsáyà Ọlọ́run tọ́lọ́run sẹ́ndì. Gbogbo ọ̀rọ̀ tí wọ́n máa ń sọ ni tí wọ́n bá ti mú wọn tán, wọ́n ní ọkọ obìnrin. Ọlọ́run lè ní, Ọlọ́run lè fẹ́ liberate bọ̀dá ọlá báwọn. Bọ̀dá ọlá, Àdùkẹ́ ìṣe mẹsáyà o. Àdùkẹ́ lo nǹkan kẹ́ ẹ fi lè máa bá a pè mẹsáyà ni o. Ẹ̀yin kọ́ lẹ̀ ń sọ̀rọ̀ báwọn o. Wọ́n ti lò yín o, wọ́n ti fi kíní kan báyìí, wọ́n ti fi dè yín lórí. Bẹ́ẹ̀ ṣe máa rí wọn bíi mẹ̀sáyà nu, bẹ́ẹ̀ ṣe máa rí ẹ̀ ń bẹ́ẹ̀ ni. Mo mọ̀ pé ń wò mí. Ọmọ ìlú wo ni bọ̀dá alánà yèyé oge?
Ayé pé Ìjẹ̀bú, ayé pé Ìjẹ̀bú.
Ah, Ìjẹ̀bú, Ìjẹ̀bú ni á nkẹ́ bọ̀dá ọlá.
Àti Kàdíjà ìyá àgbèjì wa ń kọ́ Àdùkẹ́ ní Mẹ̀sáyà. Àwọn méjì náà bímọ tẹ̀léra wọn o. Ìkan bímọ ní February 1st, ìkan bímọ ní February 2nd.
Kì í ṣe bọ̀dá ọlá ní ń sọ̀rọ̀. Kíní kì í yá àwọn obìnrin. Bọ̀dá ọlá kọ́ ní ń sọ̀rọ̀. Mẹ̀sáyà ni bí ó ṣe máa gbogbo obìnrin tó bá wá sí ìwé bọ̀dá ọlá báwọn, mẹ̀sáyà ni wọ́n máa jọ. Tẹ́ bá ti gbọ́ pé obìnrin tẹ́ kọ́kọ́ fẹ́ ó frustrate àwọn, mẹ̀sáyà ló dé, mẹ̀sáyà nu.
Ẹ rí pé ńgbà tí Fàrídà náà, wọ́n ní Fàrídà náà ní ló lówó lọ́wọ́, mẹ̀sáyà ni wọ́n máa jọ tí wọ́n fi oògùn ní jẹ́ mẹ̀sáyà. Àdùkẹ́, la ilaha illallah. Mo mọ̀ pé bọ̀dà ọlá burú o, àgbákò ni wọ́n, ṣùgbọ́n èmi gẹ́gẹ́ làgbákò.
Ó burú, ó léṣo àkàrìjà bó ṣe wà yẹn, tó wá fẹ́ kéèyàn ya wèrè bó ṣe wà yóò mọ̀ o. Ó ní Ẹgbẹ́ tó sọ pàlágbà kó lòun.
Bọ̀dà ọlá náà mọ̀ náà fi pè mí. Ẹ má
Kò rí mi pa ní o, kò rí mi pa ní bó ṣe wà yẹn o.
Bọ̀dà ọlá o, mo mọ̀ pé alágbàkò nìyí, ṣùgbọ́n tẹ́ bá ti ń lẹ́ fi pè mí, ẹ ti mọ̀ pé mi ṣe ń tẹ́ lè ṣe tí èèyàn lè dá tó lè dẹ́rù àgbákò bà. Ẹ̀tọ́ ẹ bá ti gbé mi lọ ibi tí wọ́n ti ń gbé mi lọ, ẹ̀sìn rẹ́kọ̀dù mi kẹ́ gbé mi lọ ibi tí wọ́n ń gbé mi, ibi tí wọ́n máa ń gbé mi lọ, ibi oríta tẹ́ máa ń gbé mi lọ ọ̀dọ̀ àwọn olókèrè, wọ́n ti sọ fún yín pé àgbákò gangan lè ní ìtẹ́ lọ mú yìí, pé ẹ bìlà fún obìnrin yìí o, obìnrin tí ó finish yín ló dé yìí o. Wọ́n ti sọ fún yín. Wọ́n láìtàláì kì í ṣe pé wíwá mo fi ń pa, mo fi ń nanu ẹ̀yin ìmọ̀ ṣe báyìí. Wọn ò ní ti pa mí tí ó bá jẹ́ pé mi ì sàgbákò, tó bá jẹ́ pé kì í ṣe mi gangan ni àgbákò. Ìmọ̀ ṣe báyìí, ìmọ̀ kọ́, ìmọ̀ báyìí, wọ́n ti mú mi. Ẹ má dúró ibi tí rẹ́kọ̀dù mi ó ti lọ ni. Àgbákò gangan rè, wọ́n kan lè dá mi wá sílé ayé fún pọ́pọ́sì ni, oògùn ò lè ràn mí. Bàbá ọlá, bàdá ọlá o, ẹ jẹ́ kí Àdùkẹ́ jẹ́ ìyá rẹ̀. Ẹ stay away from her. Ṣẹ́gbọ́n náà ó wá tẹrí bọ ilé ọkọ ọlọ́kọ ni. Ṣé Àdùkẹ́ ló bá yín build ara yín? Àdùkẹ́ ló bá yín lẹ́jọ́ sọ lẹ́jọ́ tẹ́ fi dín tẹ́ẹ̀dì yẹn? Ibo làdùkẹ́ wà nígbà tẹ́ ẹjọ́ ń build ara yín tádùkẹ́ ti wá di mẹ̀sáyà nísìn? Ibo lẹ wà? Àdùkẹ́ rí yín, ẹ ti wà méèdì tán, làdùkẹ́ wá wò pé kò ń ganu sí yín. Òun náà fẹ́ ganu ń bẹ̀ ni. Táládùkẹ́ wá dúró lórí ara rẹ̀ ni, tí ò mọ frustrate yèyé oge ni, tí ò mọ gang friend táwọn ọ̀rẹ́ ẹ̀ wọ́n láwọn ọ̀rẹ́ wọn lẹ́pọ̀ ńbẹ̀. Ọ̀tá ó bá yín, ẹ̀yin ọ̀rẹ́ tẹ́ ń support, tẹ́ ń support Àdùkẹ́ kó fi máa intimidate yèyé oge. Wọ́n lẹ wọ́n ní ẹ mọ̀ pàdé mi ní gbogbo bí ẹ̀rù ó mọ̀ bà yín, ayé yín ó bàjẹ́ ńbẹ̀. Ẹ jẹun, ẹ ní yó, ọmọ yàgbẹ́, ẹ mọ̀ rìn, ẹ mọ̀ yàgbẹ́ sára gbogbo ẹ̀yin ọ̀rẹ́ rẹ̀. Wọ́n láìta láì súnmọ́ bí láì, ẹ mọ̀ rìn, ara yín ó mọ̀ rùn. Ẹ̀yin tá dá tàbátì àdá, ẹ bẹ̀rẹ̀ bọ̀dá ọlá, ẹ lẹ̀ mọ̀ tán pé tàbátì àdá méje kan fi ọwọ́ òsì kan fi dàbọ̀lẹ̀ fáwọn fẹ́ni tó bá fẹ́ dà láàmú, ẹ lẹ̀ mọ̀ sí yùn. Tẹni tó bá dẹ̀ jàre lọ́lọ́run ó gbọ́, tẹni tó bá jàre ńlọ́lọ́run ó gbà. Ẹ jẹ́ àjọ dá tàbátì àdá fúnra wa fún kínní kájọ wò. Adùkẹ́ o, láti òní lọ, láti òní lọ, láti òní lọ, stay away from Yèyé Oge completely. You have succeeded in getting inside inú ilé rẹ̀. Ó ti gba ọkọ ẹ̀, ó ti jù ọ́ lẹ̀ pé ẹ máa mú ọkọ ń lọ. Allow the children of Yèyé Oge kan ní access sí àwọn ọmọ, sí bàbá wọn. Allow those children láti jẹ́ kí wọ́n máa ní access sí bàbá wọn. Sọ mọ̀ pé sọ ti bímọ fún Yèyé Oge?
Ó ti bóbìnrin kan, ó pé ọdún kan ní February yìí.
Ọ̀kárí láì, ìwọ náà ti bímọ. Ẹni tí ó wà á ba tiẹ̀ jẹ́ náà ń ṣe press up lọ́wọ́ o. Tó o bá wà kíáfù, ẹni tí ó jẹ́ kí ìwọ náà máa nàgà, ọmọ rẹ kó máa nàgà, kó máa wá wo bàbá rẹ̀. Gẹ́ẹ̀yẹn náà ń ṣe press up lọ́wọ́ o. Ìyẹn ò ní ju ọmọ 18 years lọ, tó jẹ́ pé màá wọ́ọ̀kì tí ó dẹ̀ rí bẹ́ẹ̀, tí ń jẹ́ kí ìwọ náà fi náà fẹ́ra bí abẹ̀bẹ̀. Stay away completely, forget it, stay away. Inú mi ó dùn tí ọba lè rẹ́ni kó bá.